Igbó pé kọ́ máa ro igbó ẹ̀gbẹ́ ilé òun lélẹ́yìí ó ṣe ti rí. So igbó yìí ló guide tó wáyé pé bí ìmọ̀ ń sìn yìí. So ilé yìí ló wọ̀ ẹrù ẹ̀ lélẹ̀.
Nàdí káyà.
Oh, ẹrù ẹ̀ lélẹ̀.
Dìmú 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 ẹrù ẹmú.
So oya.
Àgbélébú rẹ.
Never carry anything, abi? Oya, let's go there. Let's go. So ibẹ̀ yẹn lélẹ̀, ibi tí ó tẹ̀ ti fọ́ bẹ́ẹ̀ tán.
Ó ti fọ́ tán.
Òun ló fọ́ ọ̀dọ̀ daddy gan, bàbá Adégbèrò. Ẹ wò, oya, come here. Ó ti ibi tó gbà wọgbó yẹn lélẹ̀, ẹ wọ̀nà yẹn, ó ti gẹ̀ tiẹ̀ pa. Ẹ wo.
Ẹ má fọwọ́ kàn mọ́ o.
Ah, àfi kó bá bẹ̀ bọ̀, àwọn aláṣẹ ló pàṣẹ.
Wọlé, enter. Ọ̀yá, enter.
Oya, enter that place, enter the way you want to enter inside before. Oya, enter, you dey craze? Ogun go kill you.
Ẹ má fi kankan orí ẹ̀ mọ́. Ẹ má fi
Ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ yọ. Oya, enter, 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 enter. Good boy.
Balẹ̀ máa snap ẹ̀. Ta ló wà ń bẹ̀?
So ibi tó fẹ́ gbà wọ inú ilé ńlá yìí lélẹ́yìí, ṣe ti rí?
Tó lè bá mi dìbú.
So ibi tó fẹ́ gbà yẹn nìyẹn. So ọ̀nà tó rọra gbà wá lélẹ̀, àwọn gbó ẹjọ́ ẹni tí gbó bá wà ní site ẹ̀, ẹ bá wa clear ẹ̀, ẹjọ́. So ààbò Olúwa òun ló jẹ wá lógún.
Sorry, my friend.
Ẹjọ́, ẹ jẹ́ kí ẹ ti rí ilé tó fẹ́ wọlé sí lélẹ́yìí o. So bá pa wọ́n lẹ́kún gidi gan, but Ọlọ́run ti fi wá kápá ẹ̀ lẹ́nu. Ẹ wá wẹ̀rẹ̀ bọ́lẹ̀ kẹfì fọ́tí já. Yes, thank you.